Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ẹni nínú wà lákọ̀ọ́jì ìyá ni ó jẹ́ wá. Agogo àwọn yẹn kọ́ ní wọ́n lọ́sọ̀ọ́sọ̀ wà lọ́wọ́. Wọ́n wá máa ṣọ̀rẹ́ ìyọ̀yà. Èèyàn bá sá fún ọ̀rọ̀ tó bá ń sá iṣẹ́ burúkú. Àgàbí lórí ìdókìlọ́ ọgbàjọ́ sílẹ̀. Èèyàn burúkú. Ẹyẹ yìí ló ní ìrùsùn yẹn. Àdúrà ẹ̀jẹ̀ àpọ̀ ìrẹ́lẹ̀. Sọ̀rọ̀sọ̀rọ̀ ló gbà. Àpọ̀lẹ́ lára ní aláwọ̀ ìdábùkù. Abdulaziz Adisa ìlú àpapọ̀ bí. Kí ni kí ọmọ òbí ṣe? Sẹ́kìtì gbogbo kí wọ́n. Ikú ẹ̀ àbí ọkọ̀ wọn sọ́ra. Èyí ọmọ ẹni mú dáhùn ògbó dáhùn.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.